Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ṣe mọ̀ yí pé gbogbo wa la mọ̀ yí pé Yomi Fabiyi ipò òun náà ń wá justice for Mohbad. Ẹ wo, mo fẹ́ kẹ́ wá gbọ́ tuntun o, ọ̀nà tí Yomi Fabiyi tún gbà yọ. In fact, ẹ wò pé no, kò yẹ kó lè ṣerú nǹkan báyìí. Ẹ wo, ẹ wá lọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Sí ẹ believe mi, kò kàn mí, má believe mi, kò kàn mí.
Kò kàn mí.
Ìwọ́jọ́ ń bọ̀ lólúwa wí.
Wàá gba iye ọmọ ìyá mi.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ lọ máa fàdúrà ràn lérí Olúwa lọ́wọ́, ẹ lọ máa ṣe sàárà. Tẹ bá rántí ẹ, ẹ lè rí nǹkan kan. It is glaring. I have tried and tried. Mi ìró ti bàbá ẹ, mi ìró ti ìyá ẹ, mo ro ti lérí Olúwa pé kí ló pa ọmọ yìí gangan, mo fẹ́ mọ̀. I just want to know. Kó ẹ kó àwọn èèyàn sọ pé ó ń fi ja ìjà ọmọ ẹ, kò ń ṣe ìjà ọmọ ẹ. Kí ló pa ọmọ yìí? The thing in me want to know nǹkan tó pa, which is simple, tó easy bàjẹ́, gbogbo ọ̀nà ládẹ.
Ah, ó easy.
But owó ni irinṣẹ́.
Owó ti ràn mọ́ àwọn èèyàn lójú.
Ẹ lọ máa, I don't know bóyá ẹlòmíì dẹ̀ wà lè dìde kó rí ṣe, but at this point I'm so heartbroken at this point.
Mommy, can you open the door?
Which door? No, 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 not that one. Let me clean up. I will go for it. Ẹ jẹ́ kí n
Ẹ jọ̀ọ́, bí Dàmọ́lá ò ṣe ní bọ́ǹbì tó wà ń sìn lèmi wà after. Bó ṣe máa ṣe New Year.
Ìyẹn ni Ìyẹn ni mò ń sọ lánàá pé
That was what you were saying. Go to social media.
Bó ṣe máa ṣe New Year bẹ́ẹ̀ yẹn tí wọ́n ní rí mú jáde.
Ẹ jẹ́ 4M bóyá all of you ẹ bẹ̀rẹ̀ sí máa tag ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí máa tag ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí máa tag ẹ̀. That was the conclusion this morning. Yes, that was the conclusion this morning before he came.
Bóyá ẹ mo tún sọ fún yín pé àná ni Mohbad pé 15 months, 12/12/2024, ó pé 15 months lánàá. Wọ́n arrest kan nínú àwọn 15 people lánàá. Ẹ jára yín náà, ọmọ yìí fẹ́ justice náà, ẹ dẹ̀ wá ń fi nǹkan tẹ máa jẹ, ẹ fi ń bọjọ́ là yín jẹ. 12/12 àbáná kọ́ ló pé 15 months, ìjẹta kọ́ ni mo ní kẹ́ ẹ jọ tẹ bá
And you said ẹ lọ ra ṣúgà àbí iyọ̀, ṣúgà àbí iyọ̀.
Àbí iyọ̀ kẹ́ fi ṣe sàárà fún. 12/12 àná yẹn náà tó pé 15 months lọ́ arrest kan nínú àwọn 15 people tó wà nílé. Ṣé ẹ rí pọ́mọ yìí ń béèrè justice lọ́wọ́ ìwọ àtèmi? Ṣùgbọ́n wá kú bó bá ṣe handle justice ọmọ yẹn, ó kú ẹ̀, ó kọ lọ́wọ́n ọba. I won't say more than that because mi ì dẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́ at this point.
Ọlọ́run á sanṣẹ́ gbogbo wọn fún wọn láṣẹ Èdùmàrè. Gbogbo nǹkan tí kálukú bá ṣe lórí justice àwọn lórí justice Mohbad yìí, Ọlọ́run á san fún Ọlọ́run á san fún wọn.
Ìkà làwọn èèyàn yìí, ìkà làwọn èèyàn, ìkà làwọn èèyàn yìí. Kí ló dé gan sef gan kí ló dé lórí kíni on top wetin? Torí kíni?
Ọmọ tí wọn náà máa gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Torí owó tá máa fi sílẹ̀ lọ sọ́run. Kí ló dé? Ẹ wá ti torí pé nǹkan tẹ́ fẹ́ jẹ, ẹ wá bọ́jọ́ ọ̀la yín jẹ pẹ̀lú gbogbo everybody ò ṣe sùn ní àná. Bí mo ṣe wà mí èmi lè sọ bí ojú mi ṣe bó ṣe ń gbóná.
Jẹ́ kí n bi yín question
Kí ló dé gan sef gan náà? Ta lè fẹ́ believe mọ́?
Tí Bukky ò bá bá wọn paymaster sọ̀rọ̀, ó ní Bukky ti rí fídíò? Torí èmi mọ̀ 100% àdúrà kan ló fún Bukky ní fídíò yẹn. Ibo ni Bukky ti rí fídíò? Ṣe mọ̀ pé Dàmọ́lá ló fáwa ní fídíò kékeré? Ẹ di ọ̀rọ̀ Bukky o, bẹ́ẹ̀ ṣe máa mú Bukky ẹ dé. Ṣe mọ̀ pé Dàmọ́lá tó impersonate àdúrà ló fáwa fídíò? Tí Bukky bá wá lóun ní fídíò yẹn, ẹ bí Bukky ta ló send fídíò sí.
That was your topic yesterday. That was your topic. Ask Bukky Jesse who is paid Bukky Jesse. That was the topic you labeled here.
Ọ̀rọ̀ bọ̀ ṣé pé mo sọ̀rọ̀ kan fún yín níjọ́wọ́ pé Ọlọ́run yóò mọ méjì àti the music wọ́n fẹ́ jà, asáré parí ọ̀rọ̀ yìí. Bọ́dá Yomi náà ló dá gbogbo ẹ̀ sílẹ̀, àwọn náà ni wọ́n ń dá gbogbo ẹ̀ sílẹ̀. Kí ló dé tẹ́ pé wọn ò fi aṣọ, wọn ò fi kíní jó wọn lẹ́nu? Ah, ah. Owó everybody tí Mummy J àti Mummy Lighton tí wọn respect oná sáré send sí yín kẹ́lẹ́ ètè meet up láàárọ̀ ọjọ́ kejì. Ẹ wá tó táìmù tẹ́ kẹ́ máa lọ sẹ́kọ̀ọ́, ẹ wá ń rojọ́ lórí live. Ah, ah, ọkùnrin láì ṣe obìnrin, obìnrin lè kọ́ máa ṣe nǹkan tó bẹ̀rẹ̀ mi ṣe yẹn. Ah, ah, ẹni tó wà ní Kòròdú ló sáré lọ bí ló sáré lọ sí ló sáré lọ ló sáré dín yẹn ló ti fún wa ní information nísìnyìí. Ta lèèyàn fẹ́ trust mọ́? Ta lèèyàn fẹ́ trust mọ́?
Ẹ wá fẹ́ fọ̀rọ̀ sáwọn olórí burúkú kan lẹ́nu pé Ọlọ́run mú wọn, Ọlọ́run ti dàrin wọn rú. Ẹ lójútì kankan rárá lórí òkú ọmọ 26 ẹ̀ tẹ́lẹ̀ bí lọ́mọ. Bọ́dá Yomi, tó bá yẹ pé bá yàdì níṣẹ́ tí ní bírú Mohbad lọ́mọ ni. Torí owó, torí owó, owó tá a máa ná tán, owó tá a máa ná, ẹ lè gbowó yẹn gbogbo yẹn mọ́ díjọ́ kejì lọ́wọ́ yín. Ta ló gbowó lórí justice for Mohbad tí ò ní kó títí ẹ̀? Ta ló ń gbowó lórí ọ̀rọ̀ Mohbad tí ò ní kó títí ẹ̀?
For the business.
Ẹ wá useless ara yín kí odidi celebrity. Ẹ wá ṣe yamayama káàkiri lórí social media network ní TikTok. Ọ̀dọ̀ àwọn gíríngòrè tí ó yẹ kán ti bá yín là ń bá yín bẹ̀. A dẹ̀ ń sọ fún yín bá ti jọ́ ọmọ kékeré pé ẹ ṣọ́ra níbi tẹ́ ń lọ yẹn. Táwọn pípín yẹn bá drag yín lásán, ẹ máa bẹ kú, ẹ máa bẹ náà pé kọ́nà mú yín sọ́dọ̀ ni. A dẹ̀ wá ń sọ fún yín, ẹ dẹ̀ wá fẹ́ gbọ́n jù wá lọ lórí social media. Ṣé ẹ̀yin lẹ̀ ń rìn káàkiri ni? Ṣé ẹ̀yin lẹ̀ ń rìn káàkiri lẹ fi mọ àwọn ibi tó yẹ kẹ́, lẹ fi mọ ibi tí yẹ kẹ́ lọ ni? Ah, kí ló dé? Ẹni tó tún wá jàjàjà, tó tún jàjà believe yín pé bọ̀dá Yomi, ẹ jẹ́ kí mi àti ìjọ ṣiṣẹ́ papọ̀, ẹ padà dẹ́ni náà ni nítorí kiri, nítorí owó, nítorí owó, torí nǹkan tẹ́yìn fẹ́ mú lọ sẹ́nu, owó tó máa tán, owó tó máa tán. Ẹ wo time ní ìsinyìí, ẹ tí kúrò níbi tẹ́ wà ní l'Abẹ́òkúta.
Àgbọ̀yìn Mummy J, àgbọ̀yìn.
Mr. Zainab.
Àgbọ̀yìn o.
Ṣé tó bá tiẹ̀ wá ṣe tó yọrí, tó bá ṣiṣẹ́ yẹn tó ṣe láṣẹ yọrí, ṣé kò mọ iye tó máa máa fún òun ni?
Àgbọ̀yìn Mummy J.
Ṣé mo kò mọ nǹkan tó máa gbà ní? Ah, torí ìjẹkújẹ tó bá ṣe tí justice yìí yọrí, tó ní pé ìwọ, tó ní pé Yomi rẹ ló ṣe kinní kan, ló ṣe kinní, ṣé kò mọ nǹkan tó máa dà ní lọ́wọ́ àgbáyé?
Mummy Ìyá òbọ̀, ẹ wà lórí fóònù pẹ̀lú mi. Àwọn méjì tó yẹ kí n ti kó lọ síbi iṣẹ́, àwọn ọmọ tó yẹ kí n ti mú lọ síbi iṣẹ́ láti bíi 4 days now, torí TikTok ní tí jẹ́ kí n máa mọ ẹ lọ síbi iṣẹ́. Màdàmú táwọn yẹn fẹ́ bá ṣiṣẹ́, ó ti fẹ́ pè mí palẹ́ nìyí, torí pé mi fẹ́ kú lórí TikTok yìí ni. Wọ́n fi ti tèmi, mo fi hàn affect àwọn ọmọ tó yẹ kán ti lọ síbi iṣẹ́, tó yẹ kán ti máa gbowó lẹ́ndì of this month yìí. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ dẹ̀ wá mórí everybody fi ń gbọ́ra wọn lórí social media, tẹ̀tì lórí social media pé irú onílé yẹn kó máa sọ̀rọ̀ sí just anyhow. Láti náà tó jókòó bí ọ̀pọ̀lọ tí odò bẹ́ẹ̀ yẹn, ó ń sọ̀rọ̀ sí yamayama torí pé kíni? Torí pé wọn ò rí òótọ́ nínú ọ̀rọ̀ yín. Àwọn ọmọ kékeré tí ò yẹ kán sọ̀rọ̀ sí níṣẹ́ ni wọ́n sọ̀rọ̀ sí ṣàkàṣàkà lórí social media. Ẹ dẹ̀ jẹ́ kó ẹ jẹ́ kó ẹ tún gbé ẹ tún straight ọpọlọ yín. Ẹ wo bọ́dá Yọ̀bí, èmi tẹ̀ ti jẹ́wọ́, kò sí nǹkan tẹ̀ fẹ́ sọ tí mo tẹ̀ máa gbàgbọ́. Kò sí nǹkan tẹ̀ fẹ́ sọ tí mo máa gbàgbọ́ níbi tá a dé yìí. Kò sí nǹkan tẹ̀ fẹ́ sọ tí mo fẹ́ gbàgbọ́. Kò sí nǹkan tí mo fẹ́ sọ tẹ́ fẹ́ sọ, tẹ́ fẹ́ mú wá sórí table lórí TikTok yìí tí mo fẹ́ gbàgbọ́, because ẹ ti bà gbogbo ẹ̀ jẹ́. The music yẹn, kò sígbà tí bàbá ṣe show tó mention the music rí. Ẹ wo gbogbo wàhálà tó ọmọ tí bàbá yẹn ń ṣe lórí. Ẹ wo tí bàbá yẹn ń sáré, bó ṣe ń sáré tó. Ṣé bàbá yẹn gan tiẹ̀ mẹ́ni tó ń jẹ́ the music lórí TikTok ni? Ẹ dẹ̀ wá fún ẹ fún everybody lọ́rọ̀ sọ.
Nǹkan tẹ́ kọ́kọ́ Nǹkan tẹ́ kọ́kọ́ sọ pé ẹ fi bínú sí mi.
Ẹ wọ, ẹ get out jàre, kẹ́ ẹ fall out.
Update, báwo ni mo ṣe máa update lẹ́yìn tí Bukky Jesse update? Kí ló dé tó yẹ pé each time tí n bá ti counter Bukky Jesse lèmi àti yín máa ní issue?
Àwọn wo gan ló ń sọ yẹn gan-an ẹ́?
Bọ́dá Yomi ló sọ bẹ́ẹ̀ náà pé lẹ́yìn tí
Bọ̀ kò yẹ ṣe bá ti jọ sọ̀rọ̀ láàárọ̀, ṣe bá sọ̀rọ̀ láàárọ̀, kí ló dé tàn ṣe sọ yẹn láàárọ̀?
Update, kò yẹ kémi náà update pé èmi àti bàbá sọ̀rọ̀, pé mi ò ní ìdẹ, pé gbogbo nǹkan yẹn kò mo ní ṣé yẹn dí CCTV wa lọ́wọ́ ni.
Pé platform kan náà lẹjọ́ ń lò ní àbí irú ọ̀rọ̀ àpọ̀dà wo nìyẹn?
Èmi ní kọ́kọ́ ni Bukky parọ́ mọ́, èmi àti bàbá ló parọ́ mọ́. Bàbá did not block me. Àwọn èèyàn á tún wá lọ máa bínú sí bàbá pé ṣó yẹ kí bàbá block Kàrímọ́? Ṣé nǹkan tí Bukky bá sọ fún bàbá ló yẹ kí bàbá máa ṣe? Update yẹn, mo fi exonerate bàbá gan ni. But you said, "Why will I do that?" Mo ní bọ̀dá Yomi, mi ò ṣe anything tó bad. You say I shouldn't have posted it. Gbogbo èèyàn kọ́ ni bàbá acknowledge. Okay, bàbá jáde, bàbá pè mí Kàrímọ́ of TikTok. Ṣó yẹ kí n tún ṣídà sọ̀rọ̀ wọn? But ẹ jọ̀ọ́, ṣé justice for bàbá ni mò ń wá ni? Kò ń ṣe justice for Mohbad lápẹ́ ni. Kí ló kàn yín pẹ̀lú yẹn? Bukky tún update lánàá, mo tún bọ́ta, mo tún debunk ẹ̀, ẹ̀ tún ń bínú sí mi lénìí. Kí ló ṣẹlẹ̀ gangan ná? Ó yé mi yékéyéké, confam ní apá tí wèrè. Ẹ máa bọ́rọ̀ tiyín lọ.
Mummy J, òun ni mo ṣe ń ṣẹ́nu kù fún Mr. Yomi torí tí yín dẹ̀ ṣì ní pòkè ká ṣì gbójú náà, ká ṣì gbójú, torí mo mọ̀ If not, wọ́n máa ti gba wòtòwòtò látẹ̀kan, but mo kàn ṣì ń ṣẹ́nu kù fún wọn ni.
That's the reason I went to Papariano's plat. Mo ti wà ní ìgbà tẹ́lẹ̀, mo ní ìyá ọ̀rọ̀ bọ̀, ẹgbẹ́ mi wálẹ̀, mo fẹ́ lọ sọ́hun yẹn, and I went there. Mo ní
Wọ́n sọ pé thank you.
Ayélujára, I love your submission. Bó ṣe ṣẹlẹ̀ gangan lẹ ṣe sọ. Thank you, God bless you.
God bless you, ma o. Honestly speaking, wọ́n bá sọ pé ṣé ó ṣe é rí. The reason, let me tell you, let me be frank with you. Èèyàn tó sọ gbogbo nǹkan ẹ̀ jáde, ẹni tó bá kàn ló mọ̀. I'm a man. Yes, kò ń ṣe nǹkan tó tìjú mi. I don't have a father again, I don't have a mother again, fine. But èmi gangan ló fa ìpínyà láàrin bàbá mi àti ìyá mi. And I've been neglected, abandoned since then. Ẹni tó bá mọ̀ ló mọ̀. When we are talking about motherly love, ẹ gbàgbé ti fatherly love. Ṣẹ́rí, when your father carries you and peck you and kiss you, ṣẹ́rí, ó máa go long way in one's life. Ṣẹ́rí, there are some trauma tó yẹ pé èèyàn ò lè èèyàn tí èèyàn bá ṣọ́ra, if one unless one gets a good husband or a good wife before these things can go. I know how Mommy J feels very well, honestly speaking.
Good husband yẹn ni kó jẹ́ pé ọkùnrin tó máa lù mí lójú, lù mí ní kinní ni Olúwa ti wà messed up, but àwọn láìdíà ó sọ̀rọ̀ sí ìyá ẹ̀, ó sọ̀rọ̀ sí kinní, ṣé ẹ ìyàwó ṣé mo.
Somebody going through all this now, ṣé o fẹ́ lọ sí fracas, ọkọ ẹ̀ kàn máa kọ́ ẹrù jáde, nìkan wà tó yẹ pé ọkọ ẹ̀ kọ́ ẹrù jáde. Ṣé nǹkan tó fún mi advice èèyàn nìyẹn? That's why tó yẹ pé I don't know me o, I don't know where you get it with, I mean, where, how come, what Mommy Lighton found in you or what you find in her, I don't know. But how she's just like, even when you are not doing it right, she makes it right for you, and that's how it's supposed to be. That is how it's supposed to be. I said it pé ọjọ́, yes, you have it. I mean, you gain a high respect from me. Ní ọjọ́ tí onílé sọ wípé, I mean, tí olórí ẹbí sọ pé ó yá Karimo, advice, I mean, apologize for onílé. Ah, so I can never apologize for onílé. Onílé should apologize to me. Ah, it goes a long way. We were all here. Onílé came here. He said, "Mommy, 80 70, ire anu abi whatever, I will come for you. Now, Mommy J, I want to ask a question from you. Now, please, please, can you just change that? I mean, find another name for social legal wèrè yẹn. Can you change?" Say, Mommy said, "No, no, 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 ẹ má gbé wá. That is what I will use for them. Láíláí títí láíláí tó máa kò ní kúrò lẹ́nu mi. Okay, all right. But very soon, I will open for, I'm coming for you. 80 70, this thing." The next thing, you went to open the life for the first time, believing wípé ọ̀rọ̀ yẹn, when you have given them the confidence pé, "Oya, let's go, lẹ́ka lọ, oya, let's go there," because somebody came wípé Mommy J ti ń Mommy J is doing show for you.
Ẹ má bínú, ẹ má bínú. African radio yẹn, èmi mo block ẹ. Orí burúkú ló ń ṣe lọ́dọ̀ the music. Ó rò pé mi ò rí comment section wá síbi ògùn kè sọ́dọ̀ mi, ògùn ló máa pa ẹ́. Continue, sir.
Thank you. You were because somebody ṣẹ́rí èmi sọ categorically when the Onílé was trying started well. Okay, Mommy J, I'm still coming back to you. The thing now arose nígbà tẹ́lẹ̀ kan sọ pé Mommy J has started life for you. I was like, that was when you now label it. Oh yeah, what you have in your hand, drop it now. What are you talking about? Kí leléyìí sọ yamayama lẹ́nu yìí? Honestly speaking, àwọn tó ń wùwà yìí, wọ́n gbọ́dọ̀ máa wùwà yìí physical. Àwọn tó máa ti jẹ̀gbájú ìgbájú pẹ̀lú mi máa spin bí nǹkan míì ni. So all these things, what are we talking about now? We are talking about justice. Justice cannot bring back Mohbad again, but it will be lesson to the of the future generation. Lesson ni I told God, I mean, God's protection yesterday, nígbà tí after baba, nígbà tí baba sọ̀rọ̀, I said, "Let me ask one question." Nǹkan tí mo ṣe kí n gùnkè lọ sí panelist ni wípé, ah, mo ò mọ bí tí máa ti sọ̀rọ̀, because if you want to talk, call a spade a spade. Ẹni tí ọ̀rọ̀ bá kàn, ẹ lanu kí ẹ sọ. Tó bá jẹ́ pé bàbá lọ̀rọ̀ kàn, ẹ lanu kí ẹ sọ. But ibi tó bá ti mẹ́nu bá pé bàbá ní ọ̀rọ̀ yìí kàn, pé ibi tẹ́ ti jẹ̀bi lélẹ̀, you don't want to paint bàbá any ẹ̀bi rárá rárá, and I have to do what? Remain as commenter. But I cannot hold it anymore today. It's not that maybe I'm flattering you in one way or the other. This is me. I have been following you back to back.
This my account is private. By the time I come with my the one that is not private, you know me. When we were going to church one day, I was one that texted, "Omojo Celestia Mimo." You were not dancing in your Susanna. Hey, that's a room, Mimo. You were dancing with it, singing that song. And whenever you bring on that smile, at least inú mi máa ń dùn ni pé now I can see this smile. Ṣùgbọ́n ẹ máa bá ẹni yìí pé pẹ̀lẹ́ má
I'm back to my normal life. Mi ṣe J4M kankan mọ́. Akànjọ máa a máa ṣe bọ̀ pé kí
Ẹ má ẹ máa wá bá ẹni yìí.
Mi bá yín wá justice mọ́. Ọlọ́run á fún yín. No, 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 I'm done. I'm done. Enough.
Ẹ máa sọ ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Mummy ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká deal pẹ̀lú Dàmọ́lá náà torí Dàmọ́lá bu yín.
Ó ṣe pé kí
Ẹ jẹ́ ká kọ́kọ́ fi ìyà àìṣòdodo jẹ́ Dàìmọ́ Dàmọ́lá ìwé one four one nine.
Nígbà tó bú mi jọ́ kìíní àná tí mi dá lóhùn, ibi tó wà látànà ń sìn, ṣé kò ju èsì mi lọ? Ṣó tiẹ̀ bọ̀gbà tó máa bọ́ ń bẹ̀ ṣẹ́gẹ̀t? Ẹ má wo ohun tí
Ẹ bá gbọ́, ṣó ò bọ́ bẹ́ẹ̀, ṣó ò lucky? Ká ló ló wà.
Kò sẹ́ni tó Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín, kò sẹ́ni tó dà mí tí ò kí ń rí lápò rẹ̀. Confirm ni, tó o bá dà mí sẹ́, wàá rí Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ni, ẹnìyàn ń jìyà ẹ̀, aláka ẹ̀.
The same Dàmọ́lá tó lọ sórí Facebook tó ń kọ pé ẹ̀yin gbowó, ẹ̀yin wà ní Amẹ́ríkà, tó ń kọ síbẹ̀. Ẹ wo ó yẹ kó bá wa ya picture wèrè mi tó wà yẹn ni àti bẹ̀rẹ̀ ká sọ fún
Picture ń bọ̀, picture ń bọ̀, picture ń bọ̀, ẹ ṣe sùúrù, picture ń bọ̀.
Wàá ló béèrè tó bẹ́ẹ̀.
Mo dẹ̀ ní mi ṣe justice gan, mo fẹ́ sọ gbogbo ọ̀rọ̀ Gurexi fún yín confam, but I don't need it.
Mummy Jane, má ṣe bẹ́ẹ̀.
Mummy J.
Ẹ lọ bá Kàrímọ́ o. And somebody was like, "Hey, Mummy Láìtàn, ẹ lọ bá ọmọ yín, kẹ́ lọ kìlọ̀ fún." What do you mean by that? Ẹ lọ bá ọmọ yín? You come on, come up that. Ẹ ṣe lọ bá Yomi náà wá sọ pé
The same Mummy Láìtàn, ṣé Mummy Láìtàn tó send owó síyàn láago 6 kọjá ìṣẹ́jú 2 láàárọ̀ ní Nàìjíríà, tí Mummy Láìtàn yẹn náà, ìyẹn tó ń sọ̀rọ̀ kò mọ nǹkan tó ń sọ o. Mummy Láìtàn fúnra rẹ̀ ń retí èsì. Dáṣe Mummy Láìtàn ló wá ní kó lọ bọ́mọ ẹ̀. Ṣé Mummy Láìtàn ò ní wò pé èmi gó yẹ kí n máa bínú bí Kàrímọ́ ṣe ń bínú ni?
Àbí báwo ni? Yes, now if you see the comment, all this the comment táwọn èèyàn ń ṣe ìmí, Mummy Láìtàn, go and face your family, take care of your children, go and take care. Wọ́n tó ń sọ sínú comment yẹn lórí pé kí ni, we are just trying to find justice. Justice yìí ò lè mú Mohbad wá mọ́. Vanity ni gbogbo nǹkan tá a kó jọ nílé ayé yìí, but as much as it is vanity to the deceased, it is a lesson to we that are alive. Yes, as we are alive, make it a lesson. And make lesson ní nǹkan tó pa ọmọ yìí, kí ló pa?
Ayélujára sà, ṣe rí kọ́kọ́ táwọn èèyàn believe ní pé gbogbo ẹni tó bá gba sísì èpìnì tọrọ owó tó owó ayé àtijọ́ tó bá gbà nínú owó ikú Mohbad, bí ò fọmọ di afárẹ̀ ẹ̀ di wàláì wàláì tàláì tí ò bá yé wọn kó lọ yé wọn.
Yes, ma'am.
Ọdún 10 lé ni wọ́n sì ń jẹ̀yà ẹ̀. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá gba wọn èpìnì èpìnì lásán nínú owó Mohbad, àbí tí wọ́n fi owó àbẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fún, bí ò bá fọmọ di, á fi ara ẹ̀ di. Kò wá ní fara ẹ̀ di nìkan, ó máa ṣẹ̀ sí ni. Wọn ò mọ̀ nǹkan tí a lot of àwọn èèyàn tó wà lórí social media, wọn ò mọ̀ nǹkan tó máa ń gbé dání wá o. Ìbáwọn náà lọ́wọ́ kan ń gbé, wọ́n ń gbé ìwo àbí kí náà pè é, Olúgbòhùn wá sí orí social media yẹn. Gbogbo èèyàn, ẹlòmíì tó bá dẹ̀ ṣépè báyìí, ẹ ló kàn ṣépè, ó ṣépè lórí àwọn ẹlòmíì, ò ṣépè lórí àwọn o. Wọ́n ṣẹ, wọ́n dẹ̀ fàṣẹ lé ni. Gbogbo àwọn ìyá ìyá tó wà bíbá yẹn rò bóyá wọ́n kàn wá bẹ̀ fọ̀nà tì ní.
Now wọ́n wá sọ pé àwọn wọn àwọn alágbára kan wà níbì kan.
Ẹ káàárọ̀ mummy. Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ everybody o.
Ẹ káàárọ̀ mà.
Wọ́n wá láwọn alágbára kan ló ṣe kinní kan.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ o.
Àwọn alágbára
Yes ma. Good night ma.
Ẹ káàsán mà, ẹ káàárọ̀ o, ẹ káalẹ́ mà.
Ẹ káàárọ̀ o. Kí lórúkọ ẹ? Karimọ́ ló jẹ́ kí n gòkè, má bínú sí mi o, ẹ jọ̀ọ́. Karimọ́, kí ló ṣẹlẹ̀?
Irọ́ o.
Cause mo expect kí n jí láàárọ̀ yìí kí n bá good news sí police station àwọn tá discuss lóru àná.
Ẹ jọ, ìgbà wo lẹ́yìn jí?
Ẹ Ó sì wà ń bẹ̀, ṣóye yín ní tiẹ̀ kó tẹ̀ mọ́.
Àdùnní, ẹ mute, ẹ mute. Mummy Phonics, wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mummy díẹ̀ jẹ́ explain fún wọn.
Ẹ mo máa ní láti place àwọn kọ̀ọ̀kan, but ó wà ń bẹ̀ ṣá, ṣóye yín. According to Arifansi, wọ́n ní Ìkẹjà ló ń lọ, but the last thing tí mo gbọ́ ni pé Pàǹtí àbí.
Sarah Bíkẹ́ yìí, Ọlọ́run.
So wọ́n máa move ẹ̀ kúrò bẹ́ẹ̀. Case ńlá ni, èèyàn mẹ́rin ló chat, ló impersonate, tó chat. Ó rówó gbà lọ́wọ́ èèyàn méjì, kò rówó gbà lọ́wọ́. Mò ń bọ̀, mò ń bọ̀.
Ó ń gbowó kiri ní dẹ́n.
Ẹ ó dàn mà.
Wow.
Kò rówó gbà lọ́wọ́ àwa àti Mr. Ẹ jẹ́ kí n sọ pé Mr. Yomi, because kó má dà pé kò fẹ́ kí n wà involve. Ó ti sọ statement pé ṣe bóun ló kọ́, and he kept on repeating, ṣe bẹ́ẹ̀ mi ló kọ́kọ́ bá sọ, ṣe bẹ́ẹ̀ mi ló kọ́kọ́ bá sọ. You that you have want to fall his hand by giving him money. I'm coming, let me show you something. Èmi ni mo sọ fún Mr. Yomi kó má send owó. Èmi ni mo ṣáà sọ pé don't send money, don't send money. I'll show you something now.
Mummy Phoenix, ẹ káàsán ma.
Owó ní kókó.
Yes ma. Oh, Mummy J, Mummy J, Mummy J, my sister, God bless you. Ẹ jọ̀ọ́ jọ̀ọ́, ẹ má ti lọ bẹ̀, ẹ má ti lọ. Ẹ understand? Ẹ má ti lọ. Ọ̀tá ò ní ráìrìn wa, ẹ má worry. I understand everything. Ẹ má ti lọ bẹ̀. Ẹ jọ̀ọ́.
Ok, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ jẹ́ n fi nǹkan wọ̀nyí sí. Ẹ wo, mò ń bọ̀. Ó yá, ẹ wo nǹkan yìí. Ẹ wo bí, ignore him, don't chat him again. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ignore him, don't chat him again. Wọ́n wá respond pẹ̀lú Mr. Yomi ní white yẹn, mi ní green o. Wọ́n wá ní he will if he has it, if I don't respond again, cause he will want to get the money. Mo respond pé now you get it. Ẹ wo bí tí mo wá ní now you, mo wá ní now you get it. Ṣòye yín pé nǹkan tí mò ń sọ fún yín pé ẹ má fún lówó tí ò bá fún wa ní fídíò, ẹ má fún lówó. Ẹ wá wo nǹkan tí mo tún kọ. Mo ní it may be tempting, but hold on, don't chat him again if he didn't send it. Ṣé get? Wọ́n wá, ẹ wo bí you yẹn ṣe ti pé you èmi ni. Ẹ bọ̀dá Yomi wá respond pẹ̀lú sure. Ṣé get? Ṣe ti rí? It may be tempting, ó máa tempt yín bíi pé ah, àti rí nǹkan tá à ń wá, jẹ́ kí n fún lówó kó lè fún mi, kí n kàn jẹ́ kí n kàn fi 500 yẹn jù lórí. Ṣé get? Ẹ wo nǹkan tí mo kọ́kọ́ sọ kékeré. Ẹ wo Wednesday, èyí ní Wednesday, sorry. Ignore him, ignore mo ń gbọ́. Okay, ẹ wo bí ẹ kọ́kọ́, okay, wò kébí. Please kindly insist he send it same way he is insisting for you to send money.
Money.
You to insist. Mo ní kindly insist he send it same way he is insisting. Ignore him, don't chat him again, because mo ké bọ̀dá Yomi máa chat ẹ̀ back to back ni, wọ́n máa look desperate. Mo wá ní ọ̀wọ́n wá respond pé he will if he has it, if I don't respond again, cause he will want to get money. Kó lọ get owó yẹn ń bò mí, but don't pay him any money tí ò bá fún yín ní fídíò. Ṣe get? Mo wá tún wò pé bọ̀dá yìí lè máa gbọ́ nǹkan tí mo sọ. Mo tún wá send another message. It may be tempting, but hold on, don't chat him again if he didn't send it. Wọ́n wá respond pẹ̀lú sure. Èmi ò ń parọ́ o, torí wọn ò fi rọ́tọ̀ mi. If I did not tell him, tó fi ń sọ pé èèyàn méjì ló send owó, èèyàn mẹ́ta ló máa send owó. Ṣé Now, ká ní bọ̀dá Yẹ̀mí send owó yẹn, ọ̀rọ̀ Bukky Jesse máa wá ṣe mọ́ wa lára pé ṣe rí i pé àwọn náà send owó. Wọ́n ń try láti fi owó wá information, wọn ò ní CCTV. Àbẹ́rò bẹ́ẹ̀.
Exactly.
Exactly.
Sure.
I was the one. Mo wá tún sọ fún bọ̀dá Yomi pé don't look at me at Karimo right now. Bá ṣe ń sọ̀rọ̀ yìí o, mo dẹ̀ ń ṣe live lọ o. Kí tó délé ṣẹ̀gẹ́, mo dẹ̀ ń ṣe live lọ o. But kí tó délé, mo wá sọ statement yẹn fún wọn pé mo mọ̀ pé bọ̀dá Yomi máa ń rí kọ̀ ṣẹ́gẹ́. Mo wá ní, don't look at me as Karimo now, look at me as a military personnel tó ń bá yín sọ̀rọ̀. Don't look desperate. Òun ló approach yín tó fẹ́ fún yín ní information. Everything tí bọ̀dá Yomi text bọ̀bọ̀ yẹn látìgbà tí wọ́n ti involve èmi, gbogbo nǹkan tó ń sọ fún èmi ni mò ń sọ fún bọ̀dá Yomi lórí fóònù. Mo fi ìgbésí ayé mi búra sí òun rèé. Èmi àti bọ̀dá Yomi wà lórí fóònù. Mo ní ó yẹ tún text ẹ̀ báyìí, ẹ tún sọ báyìí fún bọ̀dá Yomi. Dẹ̀ tún sọ fún pé kí ni kí n tún sọ fún, kí ni kí n tún sọ, ẹ sọ báyìí fún. Tó bá ní kọ̀rọ̀ sọ báyìí, ẹ má sọ yẹn, ẹ sọ báyìí fún. Nǹkan tó fà á tá a fi force pt yẹn nìyẹn. I'm going this route torí pé bọ̀dá Yomi ń claim pé ṣèbémi ló wá bá. Of course, ẹ̀yin ló wá bá. Tí ò bá ń ṣe mí, ẹ̀ ti sanwó ọmọ gọ̀. Gbogbo nǹkan tẹ́ bá sọ látìgbà tó ti sọ pé check your DM yẹn, èmi ni mò ń sọ fún yín, èmi ni mò ń sọ nǹkan tẹ́ máa type fún. Ìgbà míì gẹ́gẹ́ máa tún sọ fún pé ẹ ṣì ń type ẹ̀ lọ́wọ́ ẹ̀ tí type yẹn tán. Èmi mo sọ fún yín pé kẹ́ ẹ ignore ẹ̀. Gbogbo bó ṣe ignore ẹ̀, á tún comment padà. Ẹ sọ fún mi pé ó tún ti sọ báyìí, màá ló yẹ tún sọ báyìí fún. Reason tá a fi fall sí lọ́wọ́ nìyẹn. I was trained here. America ló ń pè bí. But you want to claim pé èmi ló wá bá èmi. You kept on saying, but èmi ló wá bá, he message me. Who cares who he message first? Kudos to me and you, kudos to us pé a sí nínú àwọn tó sanwó, and kudos to me pé as a celebrity tẹ jẹ́, tọ́rọ̀ yẹn bá bọ́ta pé Yomi fọ̀ sọ́wọ́ ọmọ kékeré, wọ́n á ní so bí Yomi ṣe gbọ́n tó pẹ̀lú gbogbo exposure tó Yomi ní, ọmọ kékeré ó gbá Yomi.
I know.
Let's go that route now. Let's go that route if that is what you want to do. I was the one that pressured you. You told me èmi ní ká come live, ká wá gba 1 million. Mo ní tá bá wá gbá public pé public, ẹ jọ̀ọ́, ẹ fún wa 1 million. Ẹ máa wò ó pé mo ní a máa rí méjì mẹ́ta tó máa wò ó pé tí ò bá nídìí Karimo ní sáré wá béèrè emergency money yìí. Ẹ náà yìí náwọn ọ̀rẹ́ bíi mẹ́ta tó sì lè fún yín 500,000 tó mẹ́. Mo ní no, don't do that. Ẹ dẹ̀ ní ká má wá public. Mo ní okay, ká má wá public. You are not going to give him money. No one is going to give him money without the evidence. You rub my back, I rub your back. Èmi ni mi ò jẹ́ kí bọ̀dá Yomi ti sanwó. Èmi dẹ̀ ni mò ń pressure bọ̀dá Yomi pé kó ṣe sùúrù. Bọ̀dá Yomi gan ọtí sáré bẹ́ẹ̀, ṣé mo ní nọ́mbà àdúrà? Mo ní mi ní nọ́mbà àdúrà. Èèyàn ń bá yín chat, ó mọ̀ pé òun ní nọ́mbà ni ò ṣe chat yín lórí nọ́mbà. Ló ṣe jẹ́ TikTok ló gbà wọlé. Kò fẹ́ fi tracy sílẹ̀ ni ò ṣe bá yín sọ̀rọ̀ lórí nọ́mbà. Bọ̀bí tí Dàmọ́lá ò ti gbọ́n, ṣé real account àdúrà tó lò yẹn, ó kó bá àdúrà nínà? Ó dẹ̀ mọ̀ọ́mọ̀ lórí real account àdúrà ká lè trust òun ló ṣe lórí real account àdúrà. So what is all this bullshit about èmi ló wá bá, èmi ló wá bá? Who cares? I came out to debunk Bukky Jesse's lies about me and you, not about myself alone. I kept on mentioning both of us. Share to Bodayomi, share to Bodayomi. And I told you I was going to come out for Bukky Jesse. I told you, you were aware of it. Videos 3 seconds yẹn tí mi ò play yẹn, mo mọ reason tí mi ò ṣe play. I purposely didn't play that video. Tọ́lọ́pàá bá béèrè ẹ̀ lọ́wọ́ mi pẹ̀lú bó ṣe ń sọ yìí lọ, tí Mr. Yomi ò bá fún wọn, màá send ẹ̀ sọ́gà ọlọ́pàá. Tí n bá bọ́gà ọlọ́pàá sọ̀rọ̀, ó wà lórí fóònù òun gangan. Gbogbo evidence tẹ́yìn ń pọ́n léyìí, àdúrà fúnra rẹ̀ Wọ́n ti fi wọ̀n wọ́n ní police station lánàá. That is what I'm trying to tell you pé nǹkan tẹ̀yìn ṣẹ̀fẹ̀ máa pọ́n léyìí, ó ti wà láyé, ó ti wà láyé lujára. Ṣebí fóònù Dàmọ́lá gan tó fi bá wa sọ gbogbo conversation yẹn àti ẹ̀, àwọn ọlọ́pàá ti rí gan náà. Àtàná làwọn ọlọ́pàá ti rí, àtàwọn mẹ́ta tó kù tó bá sọ̀rọ̀, àwọn ọlọ́pàá ti rí gbogbo ẹ̀. But ẹ fẹ́ divert public lọ síbi tí ò sánà. Adẹ̀gbé CCTV dání, ẹ fẹ́ ká rán CCTV wa mọ́. Ẹ fẹ́ divert àwọn èèyàn, kẹ wá máa sọ pé ẹ wá lọ ẹ̀yin ò fẹ́ lọ sọ́gọ́ǹbọ̀ níbi tọ́rọ̀ ti ṣẹlẹ̀, ẹ fẹ́ lọ ṣí case ń bò míì, kẹ wá máa tún náwó síbẹ̀ yẹn, kẹ wá lẹ fẹ́ petition àdúrà. Ẹ ṣe lọ sọ́gọ́ǹbọ̀, kẹ ẹ lọ gbọ́ tẹnu wọn. Tẹ bá wá dọ́gọ̀bọ̀, tẹ fi pé àwọn ọlọ́pàá ọ̀gọ̀ǹbọ̀ wọ́n ń ṣe màgòmágó, ẹ wá lọ sọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá. Bẹ́ẹ̀ ṣe mọ ọ̀gá ọlọ́pàá tó, ẹ wá lọ sọ pé case kan ṣẹlẹ̀. But don't go and open another case on Àdúrà when Àdúrà is not the Àdúrà is a victim right now. Ṣàdúrà ń fún mi lówó ni tí mo máa fi protect Àdúrà? Ìyá Mohbad gan ò ṣe normal. Mo jáde, mo sọ pé mi ò support ìyá Mohbad mọ́. So why tí máa ṣíìdì Àdúrà? Ṣé mi tí mi ò ṣíìdì Wùnmí ni máa ṣíìdì Àdúrà? But Àdúrà is a victim. Wọ́n parọ́ mọ́ Àdúrà ni. Mo dẹ̀ ń sọ, mo dẹ̀ ń sọ, but èmi ti já ara mi. Ẹ ṣé rí mi mà ẹlòmíì, àwọn tó máa ń tètè jára wọn, wọn ò pọ̀ táwọn tí ò kì í tètè jára wọn lórí social media, wọn ò pọ̀ rárá. Èmi ti jára mi pé another strategy ti wọlé fún Yomi. Mi ì dẹ̀ fẹ́ tolerate ẹ̀. I don't want to go that route because kò sí nǹkan tó máa jáde ńbẹ̀ ju pé ká ní kí public máa dáwọ́ afẹ́ṣẹjọ́ lọ. And I don't want to be a part of it, and I will never be a part of it.
But But then, Karimo, so Are you trying to tell me pé Yomi ò lọ police station yẹn bó ṣe sọ láàárọ̀?
Bó ṣe jẹ́ Ma? Ẹ má yẹ kémi dáhùn, ẹ jẹ́ káwọn ẹlòmíì bá wa dáhùn. Ẹ má yẹ kémi dáhùn.
Kò lọ sí anywhere.
Ẹ dáhùn.
Kò lọ sí anywhere.
Ah, mummy
Anywhere.
Nígbà tá a dọ́dọ̀ the music, Mami Phoenix,
Òun sì lè lọ
Padà bọ̀ lé.
Nígbà tá a dọ́dọ̀ the music, Ó ní òun ti múra, ó lóun ti ru báàgì òun sẹ́yìn.
Àrífà ti lọ.
Ẹ jọ̀ọ́ màmá Ifá fún mi láyọ̀, ẹ jọ̀ọ́, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu. Did I say something this morning, Karimo, tó bá rántí? Mo lẹ́ jẹ́ kí Yomi àti Arífá kan lọ. Mo ní meanwhile kọ́ so òun wà lábẹ́òkúta ló jẹ́ kí n suggest bẹ́ẹ̀ because ìyẹn súnmọ́ Èkó, á tètè débẹ̀. Àwa
Reason why I said that ni pé I was on a mission. Mo sọ pé yes, èmi gan sọ jẹ, mo sọ yẹ, mo kàn jára mi pé I'm on a mission with Yomi. Kí tó mú ẹlòmíì wọ mission wa, I need to let him know. Ẹ rántí ń jọ́ kínní àná, mọ́mi Phoenix, ẹ pẹ̀lẹ́ ní tó bá parí ìjà yẹn tí Mr. Yomi parọ́ mọ́ mi pé mo fẹ́ mú Yèyé Kúdí àti Bossman wá.
Mo rántí.
Ṣé the music padà sọ fún mi pé rọ́ ni Yomi pa mọ́ mi?
You see, let me say something, Karimo.
Tá a fi ń bẹ the music pé kó ṣe sùúrù.
Don't do that mistake ni mo ní no, Àrífà ò tí lè join sí.
Abófo yẹn nìyí.
Tí kì í bá ṣe Ọlọ́run mi nílé mi tó jẹ́ kí tí mo fún the music gan ní condition, wọn bá ti jà tipẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Táyé pé ó ń sọ fún ẹ, Kàrímọ́, mo ṣáà sọ fún pé sẹ ẹ play along, ẹ máa tẹ̀lé Yomi, ká lè ríbi tá à ń lọ.
Yomi Ṣé bọ̀dá Yomi àti the music? Yeah, ó tọ́ ni náà, à ń ṣe sùúrù náà, à ń ṣe sùúrù kí kó tó dé time being now.
Oh my goodness. Mo fẹ́ really like bí gbogbo kinní yìí ṣe ń lọ because all along nǹkan tí mo jẹ́ kó understand nìyẹn pé or else á jẹ́ pé mi gan máa quit because ó ń súyàn. It's not like pé èèyàn ò ní life outside justice for Mohbad. At the same time, gbogbo nǹkan tí èèyàn ń try best ẹ̀ ni pé ká lè rí òdodo ibi tí ọ̀rọ̀ yìí pamọ́ sí. Ládẹ ṣe ń gbàdúrà, là ń wọnú àwẹ̀, là ń wọnú gbogbo ẹ̀, à wọnú ìṣọ́ òrùdọ́wò. Thank God, ìyá Fáfúnmiláyọ̀ wà ń bí báyìí. Àmọ́ àdúrà 3 3 days tá a ṣe back to back léra, the last one kó tó gbogbo àwọn àṣírí tó ń tú yìí. But síbẹ̀síbẹ̀ náà, èmi ń wo pé lábẹ́ bó ti wù kó rí, àwa là ń wá nǹkan. Reason mo ṣe ń sọ fún the music nìyẹn pé tí n bá ti lè ṣe pẹ́kẹ́ tí mo rí ẹ tó bínú kẹ́m gbàgbé nígbà yẹn pé gbogbo ọ̀nà sẹ́ẹ̀ o gbúdọ̀ tolerate everything right now nítorí pé
Mọ́mì, mọ́mì, à ń wá nǹkan. Ṣe rí mistake tí ẹ má bínú táwọn Yorùbá máa ń ṣe ń gbà mí pé à ń wá nǹkan. Ẹni tó ń wá nǹkan yẹn pẹ̀lú, ṣó ń wá nǹkan tí wọ́n ń wá?
Red flag gan bá tẹ̀ tí ń jáde too much is another thing entirely. Oh.
Ìgbà kínní àná
Red flag nínú anything téèyàn bá ti ń ṣe.
Papariano torí CCTV tẹ́ ń ṣe lọ́wọ́, ẹ má lọ sí side ọ̀dọ̀ Papariano, torí ọ̀dọ̀ Papariano Aries wà ń bẹ̀. Àwọn tó ń wá fún bàbá, tó ń wá fáwa náà wà ń bẹ̀. Ẹ má lọ síbẹ̀ torí CCTV. Papariano kò host wọn láàárọ̀ yìí. Sister tó wà lókè yìí, wọ́n text bọ̀dá Yomi pé kán bọ́lẹ̀ ń bẹ̀. Wọ́n ní fún kíni àwọn èèyàn ń pè wọ́n, wọ́n kọ̀ tiẹ̀. Èmi náà lọ síbẹ̀, mo ní, "Bọ̀dá Yomi, ibo lẹ wà?" Ni mo kọ́kọ́ bi wọ́n. Wọ́n ní kí n má wọ ibi tí wọ́n wà. Papariano ní, "Why will I be asking her?" Pé kò má tàbí tó tí bọ̀dá Yomi wà. Wọ́n á wò pé ah, Papariano àtẹ̀mí àti bọ̀dá Yomi pẹ̀lú nǹkan tá a gbé dáṣẹ́ get. Inú wa bí mi pé bọ̀dá Yomi, ẹ jọ, ṣé gbogbo ẹ̀yin tẹ́ wà ń bì, ẹ expect bọ̀dá Yomi kó go live kan tó dẹ́kọ̀ọ́ láàárọ̀ yìí?
It shouldn't have been at all.
Bínú ṣe bí mi nìyẹn pé, why are you on live? Are you seeking for attention?
Co-hosting for that matter. Co-hosting with Papariano for that matter.
Your attention freak. Gbogbo nǹkan tí mo sọ nìyẹn, mi kò jẹ. Mo sùn ní ojú oorun ló ti jí mi pé bọ̀dá Yomi ń co-host Papariano. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, "Bọ̀dá Yomi, bolẹ̀ wà?" Káná sọ fún mi pé mo ti débi tẹ́ ẹ rán mi o, but màá máa bá yín sọ̀rọ̀ later. Màá dẹ̀ padà wá sórí live. Kí tó wá dé live, àwọn tèmi náà wọ́n ti ń stream. Màá wá padà sórí live pé leave him alone, he's an adult, let him go where he wants to go. Iṣẹ́ tá a rán wọn, wọ́n ti jẹ. Ẹ get? But he said, "Why am I asking?" Àwọn kan wá ń sọ pé maybe he has gone there. Ṣẹ́gẹ́ yín comment section, ṣẹ́gẹ́ yín social media, no wonder tó fi ń gba yín. Ẹ̀yin tẹ́ ń ṣe yahoo, kí ló dé tẹ́ ń ṣáná yahoo yín sókè òkun? Nigerians gan wà gullible ju, most of some Nigerians are gullible ju àwọn òyìnbó gan lọ, because sense of reasoning ẹ̀yin Nigerians ẹ̀dùn gbá gan, wàláì. Ẹ̀yin gaima, kí ló dé tẹ̀ ń ṣáná energy yín sókè òkun, tẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa waste time yín máa wá owó? Nàìjíríà, nǹkan tẹ̀ ń wá lọ ṣòkòtò wà lẹ́ àpò ṣòkòtò yín. Some Nigerians are not some comment section were not saying pé ẹ bóyá ó ti débẹ̀, bóyá ó ti débẹ̀, ó kàn ń disguise ni. Ṣe get? Let Temi stream me. Temi tó sì máa tán sì máa bá tán máa ẹ bá ń bi wọ́n pé condition wo ni CEO wọn wà. Ẹ bá ń bi wọ́n pé condition wo ni CEO tí wọ́n wà. Wọ́n mask ẹni tán bá ń rẹ́rìn, tán ń ṣe yẹ̀yẹ́, tí wọ́n ń jó wọn lábẹ́ aṣọ. Ẹ jọ, confam ni mo sọ fún yín, kò ń ṣe apáti wèrè. Tẹ́mì, ipò wo ni ọ̀gá ẹ wà kílẹ̀ tó mọ́? Ọ̀gá ẹ wùn mí, ipò wo ló wà? Ẹ̀ ń bọ́ta, ẹ̀ rẹ́rìn, ẹni Ọlọ́run ò dùnnú tó ń wá ṣúgà òun ni ẹ̀yin tiyín, ọ̀rọ̀ tiyín ò tiẹ̀ kan èmi. Ṣé get? Some were now saying maybe he's there, he doesn't want you to know. Maybe he's there, he doesn't want you to know. Mo wo fóònù mi, mi rí "Have arrived Lagos" o. Ayọ̀mí tó yẹ pé ìjọ tó dé Nàìjíríà gan, mo mọ bó ṣe send message sí mi, bó ṣe ṣe gbogbo ẹ̀. Èmi tẹ bá rántí pé ó ń ṣe live lọ, mo text wọn, mo ní, "Bọ̀dá Ayọ̀mí, check your WhatsApp." Ìná sẹ mo ti ẹ má worry, ẹ má worry, wọ́n ti mọ̀. I texted him on that live pé ṣé ẹ ti fẹ́ káwọn èèyàn? He told me pé àwọn ò tí fẹ́ káwọn èèyàn mọ̀ páwọn ti dé Naija. Mo dẹ̀ wá live, mo dẹ̀ rí yín pé ẹ ti show background Naija. And now text me pé, "Ah, ṣé ẹ ti fẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ ti dé Naija ni? Ẹ má worry, ẹ má worry, wọ́n ti mọ̀, wọ́n ti mọ̀." Ta ló rántí live yẹn?
Rántí ẹbí ní kò wo message.
Wọ́n wo message wọn. Èèyàn ń bẹ́ mi ṣòwò pọ̀ kó pàdánù, àfi tó bá ṣe déédéé pẹ̀lú mi. Tó bá dà mí nìkan ló máa pàdánù mi, but tó bá dà mí, tó bá ṣe déédéé, máa dúró tì ẹ́ ní ìkànṣó yẹn dẹ̀ máa tẹnumọ́ tí bá rí i pé o wà lódodo pẹ̀lú mi. Mo wá wò ká bọ̀dá yìí sọ fún mi pé òun ò tí fẹ́ kọ́ mọ̀ pé òun wà Nàìjíríà. Bọ̀dá yìí dẹ̀ tún sọ pé wọ́n ti mọ̀. Kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣe get pé kí ló ń ṣẹlẹ̀? Ṣóye yín? He want attention. Ó fà nǹkan méjì ló ń wá: ó fà attention, ó dẹ̀ fẹ́ owó. Ṣóye yín? And then ó ní nǹkan kan tẹ̀mí mọ̀ tí mi tí lè sọ síta. Ṣóye yín? Tó bá yẹ pé kò sí yẹn bẹ̀, gbogbo ẹgbẹ́ tẹ̀ ń gbẹ́ mi, ok, kò sí wàhálà. Ṣe get ni mo ṣe ń ṣe nǹkan tẹ̀mí ń wá, ṣẹ́ nìyẹn ń wá?
Tí Yomi bá gbé CCTV Tí Yomi bá gbé CCTV yẹn síta fún yín, ẹ mi tí fẹ́ débẹ̀, ẹ má jẹ́ kí n fi situation sí kí n fi.
That's another thing.
Ọmọ ọgbọ́n, ọmọ ọgbọ́n.
Mi sọ fún yín pé CCTV ò sí o, pẹ̀lú paperwork, everything tó ń ṣe lọ́wọ́, and I will not disclose everything. Tó bá jẹ́ lòmíì ní gbogbo nǹkan tó ti sọ lórí CCTV, ó máa tú síta sí. I will never disclose it. He is working. Tí ò bá kí ń ṣolúwọlé, because tẹ́mi bá sọ pé mi ò ṣe nǹkan mọ́, mi gbọ́dọ̀ bàjẹ́ fáwọn tó máa ṣe ṣe get. Mr. Yomi is working. Tó bá jẹ́ nǹkan tó ń ṣe lọ́wọ́, kò kí ń ṣolúwọlé o. He is working, but he is not straightforward. Mummy Phoenix Ifá, Mummy Ifáfúnmiláyọ̀, tí ò bá ń ṣẹ̀yìn ìyá yìí, ṣé mo máa tó ẹrú tó ń dọ́dọ̀ the music mọ́?
Yeah, I know.
Ṣé èpè kọ́ ni the music máa gbé mi ṣẹ́ tèmi náà máa ṣẹ́ tèmi náà fún padà tó máa já mi bọ́lẹ̀?
Kò lè bẹ́ẹ̀ jà, mo ti kò kọ̀ lè jẹ́ ẹni tó wọ̀nyí.
Lẹ́yìn ìjọ yẹn Lẹ́yìn ìjọ yẹn, èmi àti the music gbé bọ̀dà Yomi sórí three way call, conference call. The music sọ nǹkan tí bọ̀dà Yomi sọ, bọ̀dà Yomi deny pa. Èmi náà sọ nǹkan tí bọ̀dà Yomi sọ fún pa the music, ó deny pa. Èmi àtọmọ yẹn la wá wò pé ó dà kó fẹ́ máa fọwọ́ orí ara wa gbára wa, jẹ́ ká ṣe sùúrù, ká bá ṣe. Bóyá sùúrù yẹn làwọn, bóyá nǹkan tó ṣẹlẹ̀ táwọn Yèyé Kúdí àti Bossman rí ń gbà yẹn tó ń sọ rè, but a fẹ́ káwọn èèyàn sọ pé ṣé kò tán. Jẹ́ ká ṣe sùúrù àwọn méjèèjì. Òun sọ fẹ́mi kémi ṣe sùúrù, èmi náà tún wá sọ pé the music, ìwọ náà ṣe sùúrù. A dẹ̀ fi sí kó tó tún wá ṣe ètò ṣe yìí. Ó gbowó, sọ pé ó máa lọ bìkan láago 6 àárọ̀, ó wá sọ pé máa lọ nà ó sì máa lọ wá ní ẹ̀ka dá owó padà, ká ṣe kinní kan inú GoFundMe lásán lọ fún àwọn ọmọ aláàánú àníjẹ padà.
Nídàájí láàárọ̀ yìí lọ́dọ̀ wọn.
Àrífà tó ń pè lẹ́ẹ̀kan
Ó lóun fẹ́ dá owó padà. But he was tó fẹ́ send owó yẹn náà.
Àrífà tó ń pè Àrífà tí ló ti ń bọ̀.
Ṣe send owó ni? Ṣe send owó ni?
Sí náà.
Ṣe send owó ni?
Yeah, wọ́n send owó yẹn Láti New York, Lighton.
Èmi ò rówó ṣe send. I said that was what he said this afternoon pé ẹ ṣe send owó ni, èmi ò mẹ́pẹ́ send owó, mo rí.
Are you serious? So ọjọ́ ní òlọ nìyẹn dẹ́.
This is funny, man.
Owó wo ló ní lọ́nà ọmọ? Ó ní kò wọlé. Mo ní kí ló ní tó send text message sí mi?
Owó wọlé láti ìdájí láàárọ̀ yẹn.
Ó send message sí mi, mo mi jẹ́ pé mi tí ì rí owó yẹn o. Ó ní kí n má bá òun sọ̀rọ̀ bẹ́ẹ̀.
The music wá post ẹ̀ sí background ẹ̀ six
Ọ̀rọ̀ yẹn nìyẹn o. Fẹ́ má bá òun sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Amẹ́ríkà 12 a.m.
Ẹ Ó ní mò ń yìn sọ́ọ̀tì òun.
6:12 a.m. ní Nàìjíríà. Téèyàn kéèyàn gbéra
I'm requesting for the accountability.
l'Abẹ́òkúta.
My dear sister Adufe, he is o.
Ẹ jọ̀ọ́, everybody, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí àwọn tí wọ́n ń gbọ́ wa, mo fẹ́ bá wọn ṣe nǹkan ni.
Ra wig CY kó o sákú.
Bàbá.
Ra wig CY kó o ṣorí burúkú. Ra wig CY kó rí ẹ burú. Àǹfààní fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì mọ ibi tó ti wá, tẹ́ ẹ̀ morúkọ ẹ̀.
Good at sáà máa ń jẹ́ kí tension lò.
Cy Cynthia Adébánjọ ọmọ Ọlájùmọ̀kẹ́.com. Ẹ ra
Good at ayé yá da.
Tèmi, Tèmi, ṣé òun kò jẹ?
House ti fẹ́ wà on fire.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni, Tèmi.
Báàgì tó rà nínú ọjà tó ń tà wọ́n tí ì rí sí dèní. Ẹ lọ bèrè lọ́wọ́ ìdílé alọ́ba ọjà tó rà wọn páńpẹ́.
No protection kọ́ yẹn.
Yes.
Wọn ò tí ì rí tàdé ní eléyìí. Ẹ ra wig kó sí páńpẹ́ ọmọ Ẹ ra wig kó sí pàkúté kayamanta.
Ọlọ́run.
Ẹ ra wig kẹ́ kó sí pàkúté ọ̀ràn. Ẹ ra wig lọ́wọ́ Cynthia Adébánjọ ọmọ Ọlájùmọ̀kẹ́ kẹ́ kó sí wàhálà àti ìdààmú ayérayé. Ra wig lọ́wọ́ ẹ̀ kó ṣòfò ẹ̀mí. Ra wig lọ́wọ́ ẹ̀ kó fẹ̀mí ẹ̀ kákáìtì. Ra wig lọ́wọ́ CY kó bára ẹ ní mọ́ṣúárì kan tó padà tó ẹ̀ zoom ẹ. Ra wig CY kó sákú. Ra wig CY kó ṣorí burúkú. Ra wig CY kórè ẹ burú. Àǹfààní fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì mọ ibi tó ti wá, tẹ́ ẹ̀ morúkọ ẹ̀. www.cycynthiadebanjọọmọlájùmọ̀kẹ́.com. Ẹ ra wig ẹ̀ kẹ́ ẹ̀ dé sórí kẹ́ ẹ̀ ya wèrè. Ẹ ra wig ẹ̀ kẹ́ ẹ̀ dé sórí kẹ́ ẹ̀ bára yín ní mọ́ṣúárì.
Ṣèbọn fẹ́ stream ni, à ń bá wọn ṣèpolówó.
Ẹ lọ bèrè lọ́wọ́ ìdílé alọ́ba ọjà tó rà lọ́wọ́ ọmọ burúkú ọmọ páńpẹ́. Wọn ò tí ì rí tàdé ní eléyìí. Ẹ ra wig ẹ̀ kẹ́ kó sí páńpẹ́ ọmọlẹ̀ pa. Ẹ ra wig ẹ̀ kẹ́ kó sí pàkúté kayamanta. Ẹ ra wig ẹ̀ kẹ́ kó sí pàkúté ọ̀ràn.
Ẹ ra wig lọ́wọ́ Cynthia Adébánjọ ọmọ Ọlájùmọ̀kẹ́, kẹ́ ẹ kó sí wàhálà àti ìdààmú ayérayé. Ra wig lọ́wọ́ ẹ̀ kó ṣòfò ẹ̀mí. Ra wig lọ́wọ́ ẹ̀ kó fẹ̀mí ẹ̀ ta káìtì.
Ṣé wọ́n ṣì ń stream wa kí n tún bá wọn fi míì sí ẹ ní ṣorí.
Ẹ bá ń gbá àǹtí Zainab sókè, ẹ bá ń gbá àǹtí Zainab sókè.
Pẹ̀lú narrative orí burúkú tẹ̀ ń sọ lórí péjì yín yẹn pé Yomi ló lọ hack fóònù àdúrà kan lè fi kó bá àwọn àdúrà àwọn olórí burúkú.
Mummy J.
Nǹkan tẹ̀mí kò máa sọ, mo mọ̀ wípé ìyá Àbíkẹ́ wà lórí line. A ò ṣe pé Ọlọ́run lè kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o, pé àwa fúnra wa lè try bí a kà tún ní sùúrù kínkínní kínkínní kò só ti dé peak èèyàn tó yẹ pé lóòótọ́ ó lè dáa, because ìwọ̀nba tí mo gbọ́ yìí lásán, ah, mi ò mọ bó ṣe ń ṣe mí lára yìí pé Yomi change everything, but Ọlọ́run má yẹ ká rí iṣẹ́ Sátánì tó fẹ́ try ní gbogbo ọ̀nà láti ń da nǹkan rú. And at this point right now, what I
Mummy, mummy, omi ti yọ lójú most of us látàárọ̀. Omi ti yọ lójú wa ní àti àárọ̀. Ara wa ṣe ń wálẹ̀ díẹ̀díẹ̀ ṣé lára mi ń gbọ̀n láàárọ̀.
Téèyàn bá Adégun o, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jọ̀ọ́, ká má fi ọwọ́ ara wa dàrú, because àwọn tó dúró síta ń bẹ̀ yẹn, wọ́n ń dúró ní dúró kánjà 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 is their problem, ṣe understand? But láti ń tẹ̀lé nǹkan tá à ń ṣe, because bí ọ̀rọ̀ tí mo sọ pé mo gbọ́ lẹ́nu Kàrímọ́ tó sọ yìí pé òun ò ṣe justice mọ́, òun ló jẹ́ ń wá sókè. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Òun yẹn gangan gangan gangan, ó níbi tó ti kàn án gbọ̀ngbọ̀ngbọ̀n kò
Buddha, ẹ jẹ́ check àrífà, ó dà ní pọ́nà ti wà live.
Nǹkan tó dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ náà nìyẹn.
Nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Thank you, Lizzy baby, ẹ ṣé mà. Nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí, ẹ jẹ́ ká bá wa fi ọgbọ́n fọwọ́ wọ́ Kàrímọ́ nínú kí nǹkan kó lè.
Torí ẹ̀ lèmi ò ṣe tí ì bẹ̀ wọ́n sí i, máa bẹ̀ wọ́n later, but not now.
Gbogbo kínní yìí ní bó ṣe kànyàn lára, even èmi tí mò ń gbọ́n sìn, because I was right here this morning nígbà tí Yomi sọ pé, Mr. Yomi sọ wípé àwọn wà ní time báyìí lọ́dọ̀ wọn, and that was the reason why tí mo suggest pé bí a kàn jẹ́ kí Arífà pẹ̀lú wọn, which I was just trying pé kí ó lè èèyàn kan tètè lè débẹ̀, kán má fi bẹ̀, káwọn tó bá wà ńbẹ̀ kán má fi bẹ̀ sílẹ̀ kó tó di pé wọ́n débẹ̀, kó má di pé bí wọ́n lọ gba béèlì àbí kó má ní yáwá kan tán fẹ́ lọ ṣe. Òun ló jẹ́ kí mi suggest bẹ́ẹ̀ yẹn láàárọ̀, not knowing yìí pé kò tiẹ̀ wá ní lọ rárá rárá. Ó kù díẹ̀ káàtó, ẹ̀ understand, but there are some ọ̀rọ̀ tó yẹ pé à ní fẹ́ sọ ní public torí ìkà.
Phoenix. Phoenix, Phoenix, òun ló wá pàyálà ìyá ẹ̀ máa lọ sógun pàbẹ́ yẹn.
Èmi.
Kò ní dáa fún ẹ, kó ṣì lọ.
Kí mo ṣe?
Kó ṣí lọ, kó ṣí lọ, kó ṣí dànù.
Arífà ti lọ, ó ti dé.
So
Kò dẹ̀ sí threat message, kò sí kankan.
Ṣẹ́rí Phoenix yìí, ẹ jẹ́ kí n
Ó ti lọ, ó ti dé, kò dẹ̀ sí threat message.
Ẹ má bínú, a máa Ṣẹ́rí Phoenix yìí, ó ń ba tèmi jẹ́ lọ́dọ̀ the music.
Ẹ kí Mummy J sọ̀rọ̀.
The music ti block ẹ̀ sìn. Ó ń ba tèmi jẹ́, ó tún wá síbí, ó tún ṣojú re lọ́dọ̀ mi. Àní wèrè ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní kíní yìí sẹ́ ẹ̀, wèrè ní gbogbo yín. Ó ń sọ pé kí ló dé tí ìjọ tíjà fẹ́ ṣẹlẹ̀ lọ́dọ̀ màmá Ifá Fúnmiláyọ̀, Phoenix ń sọ fún the music pé kí ló dé tí ò já mi bọ́, pé tó bá jẹ́ lòmí á ti já mi bọ́. Kí ló ṣe toró like mi ni ò ṣe já mi bọ́njọ́ yẹn, kíní kan kíní kan nísìn lánàá tí ó tún sọ
Ẹ bá ń gbé àǹtí Àdùfẹ́ sókè, ẹjọ́, torí ọ̀nà àǹtí Àdùfẹ́.
Peter Àdùfẹ́ fẹ́ wá sókè.
Kí ló dé tó ń nice sí mi, ó wá tún ìyẹn ṣẹ̀ṣẹ̀ block ẹ̀ ní, ó wá tún wá síbi, ó tún wá patronize mi. Ògùn ló máa pa ẹ́ mọ́ ògùn pa tí mo rán ẹ lọ yẹn. Kò ní dá fún gbogbo yín papọ̀. Àní mi gbọ́ pàṣẹ, kò ní dá fún gbogbo
Mo ṣàlàyé tẹ lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan yẹn, tẹ béèrè question lọ́wọ́ ẹ̀ pàdé tí kò lè dá yín lóhùn.
Àyè ṣòro. Àyè ṣòro.
Ah, ọmọ ó ga o.
Ẹ ṣé o.